Jẹ́ ọ̀la ìfí tara rẹ̀ ta kò léèwọ̀, dákun mọ́ tara rẹ̀ dà sínú igbó.
Ká mú ọmọ tọ́tọ́ sóyè ká fi sórí àpèrè bàbá rẹ̀.
Gbogbo wa la mọ̀ wípé Adéwùmí ọmọọba ńlọtọ́ lóye, òun ló yẹ ká fi jọba.
Ẹ ti jẹ́ ká gba àwọn ọmọ oyè tó kù náà láàyè láti díje. Àbẹ́nìkan máa jáwàdé tẹ́ ẹ bá ní pọ̀rọ̀ obìnrin lèmi sọ́hun o.
Bàdé tí ń létí ìgbọràn tí ò ní fẹ́ gbọ́ nǹkan tẹ́ni olóyè bá sọ kò lè jọba ìlú.
Lásìkò tẹ́ ẹ gorí àpèrè àwọn baba ńlá yín, ìgbà alẹ́ á lé sí i, àwo ilé òní pẹ̀dín, adé á pẹ́ lórí, bàtà á pẹ́ lẹ́sẹ̀, lábẹ́ ẹni tó dùn mọ́ àtẹni tí ò dùn mọ́, kábíyèsí padà jọba o.
Kò ní jẹ́ ẹ̀dùn.
Gbogbo olùmọ̀ye kábíyèsí ṣeun dúpẹ́.
Ẹ kú àdúró tì mí bẹ́ẹ̀ sì lè sì kú fẹ́. Ṣèbí àwa mọ̀ fáwọn gan tó fẹ́ tọba torí ọwọ́ kúdúrú tán rí ń gbà ní ìlànà tọba náà fi ń fẹ́ tọba. Èèyàn kan dúró ní gbangba, ó ń fi ìka gún àwa olóyè nímú fáwọn kan fẹ́ tọba. Sáwọn máa ń bẹ́ẹ̀ gbà tẹ lọ ń gbowó.
Ẹ dákun ò jẹ́ mọ́ dákọ̀ o. Jẹ́ mọ́ dákọ̀ o.
Ọmọ lọ di alárìnkiri àtòníjàgídíjàgan sí alọ́rùn láàárín ìlú. Ẹ̀yin ìjòyè, mo ti wí bí o.
Ẹ mọ̀ gan o, ẹ gọ̀ gidi gan ni. Ẹ̀gbin lára alámòrí tó lómi ẹja kòrò. Èmi ọba Adéwùmí Ayọ̀ Adé Adádékejì mo bú sọ aládìídùn. Ẹ̀ ń fọwọ́ di mú. Ajẹ́dá gbọ́n kò tún kẹ̀kẹ́ sí pọnà yín lá. Ẹ gbọ́ ni. Ẹ̀hẹ́n, ẹ mọ rẹ́rìn.
Kábíyèsí, ẹ̀yin ìjòyè, oúnjẹ ìgbóná pọ̀, oúnjẹ ìwọ̀, àwọn làìwọ̀, àwọn tí wọ́n sè kódà, wọ́n rí ṣe gidi.
Ó dàbí ẹni pé ẹbọ yọ sí kábíyèsí bíi pé wọ́n ní kẹ́ ẹ rúbọ. Mo wá ní omi gbóná ìpẹ́ lẹ́nu, ọwọ́ ìpẹ́ ń sà kéèké, àìfiṣẹ́ ìgbọ̀nsẹ̀ rán mẹ́ni. Ọ̀rọ̀ tó bá gbàárọ̀ ẹnìkan ìfàlẹ́ sọ, èyí tó bá yá sọ lójúmọmọ ẹnìkan ìfòrú sọ. Ní tó gbé mi wá nù kábíyèsí.